Gba ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 27 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àná rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 19. Ẹ má ṣe rántí nǹkan ti ìṣáájú mọ́ àti nǹkan ti àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsi, èmi ó ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò hù jáde, ẹ̀yin kì yóò mọ̀ bí? Lóòótọ́, èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò lé aṣálẹ̀. Àìsáyà orí 43 ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 19. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Kíróníkà kínní orí 4, a ó ka ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Ẹsẹ̀ 9. Jábésì sì jẹ́ ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì, wí pé, nítorí tí mo bí i pẹ̀lú ìbànújẹ́. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. A lè tọ́ka sí àná gẹ́gẹ́ bí ìyá òní. Ohun yòówù tí ò ń là kọjá lónìí, a lè tọpinpin rẹ̀ lọ sí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. O lè máa la àwọn nǹkan tí kò dára kọjá báyìí nítorí àwọn àṣìṣe kan tí o ti ṣe sẹ́yìn. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ibẹ̀ ni pé ẹni tí à ń pè ní Alpha àti Omega lè pa àṣìṣe àná rẹ rẹ́. Ó lè wẹ gbogbo àṣìṣe àná nù pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Jòhánù kínní orí 1 ẹsẹ̀ 7. Ìdí nìyí tí Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 ṣe sọ pé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, sì kíyèsi, wọ́n di tuntun. Ìṣẹ̀lẹ̀ yòówù kó ti wáyé ní àná rẹ, ní kété tí o bá tọ̀ Jésù wá, yóò fún ọ ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Yóò wọ inú àná rẹ lọ, yóò ṣe àtúnṣe gbogbo nǹkan láti ṣiṣẹ́ fún rere rẹ. Ọlọ́run kò nílò ìṣẹ́jú láti rìnrìn àjò lọ sínú àná rẹ láti ṣe àtúnṣe ohunkóhun. Nínú ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 8, ó wí pé, èmi ni Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin, lé Olúwa wí, ẹni tí ó ń bẹ, tí ó ti wà, tí ó sì ń bọ̀ wá, Olódùmarè. Ọlọ́run ni Alpha àti Omega. Ó sì lè padà lọ sí ọjọ́ tí a sọ ọ́ lórúkọ, ọjọ́ tí a bí ọ, kódà àsìkò kí a tó bí ọ, láti yí àwọn nǹkan padà fún rere rẹ. Àwọn ènìyàn kan ní ìṣòro lónìí nítorí orúkọ tí wọ́n ń jẹ́.
A fún àwọn ènìyàn kan ní orúkọ láti ṣàfihàn àwọn ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́ wọn tàbí ìdílé wọn ní àsìkò ìbí wọn. Fún àpẹẹrẹ, a sọ ẹnìkan ní Èṣùgbògo, ìtumọ̀ èyí tí ń ṣe Sátánì ti gba ògo. Irú ẹni bẹ́ẹ̀ kò lè dá Sátánì lẹ́bi pé ó ń yọ òun lẹ́nu, nítorí orúkọ ẹni náà ti fi ìwé pe Sátánì láti yin ara rẹ̀ lógo lórí ẹni náà. Irú ènìyàn bẹ́ẹ̀ kò lè ṣe ohun púpọ̀ nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ ṣáájú ìbí wọn tàbí bí a ṣe sọ wọ́n lórúkọ. Ṣùgbọ́n ẹnìkan wà tó lè padà lọ sí àsìkò náà kí ó sì yí ìṣẹ̀lẹ̀ padà. Ọlọ́run lè lọ sí àná rẹ láti yí àwọn nǹkan tí kò sí nínú ìfẹ́ rẹ̀ fún ọ padà. Olùfẹ́, Ọlọ́run mú kọ́kọ́rọ́ àná rẹ dání. Ké pè é lónìí láti yí ohunkóhun padà nínú àná rẹ èyí tó ṣe lòdì sí èrèdí rẹ̀ fún ayé rẹ gẹ́gẹ́ bí Jábésì nínú Bíbélì kíkà tòní. Mo gbàdúrà pé bàbá mi yóò mú gbogbo nǹkan òdì nínú àná rẹ kúrò èyí tí ó lè máa ṣe ìjàmbá fún òní rẹ, yóò sì fún ọ ní ìbẹ̀rẹ̀ ọ̀tun ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ yìí: Ọlọ́run lè mú ohunkóhun kúrò nínú àná rẹ èyí tí kò sí nínú ìpinnu rẹ̀ fún ayé rẹ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 44 títí dé orí 46. Orin Ọ̀rẹ́ wo la ní bí Jésù? Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.